Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìṣọ̀kanmọ́ Oòduà TV, ẹ mọ̀ pé ńgbà tá a fi mọ́ tàtà pèsè ní òru èní, mo jẹ́ kó yé yín wípé lórí ọ̀rọ̀ wípé àwọn agbébọn tí ẹnikẹ́ni ò lè sọrú èèyàn tí wọ́n jẹ́, bọ́yọ̀ ọmọ ológun ni wọ́n àbí wọ́n jẹ́ gbáka àbí wọ́n jẹ́ àwòkọ́, pé wọ́n wá sílé olóyè Sunday Ìgbòho láti wá ṣọṣẹ́. Àwọn èèyàn ń béèrè fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí máa jẹ́ mi rìnṣó. A máa jẹ́ ó yé wọn pé láti máa fún wa ní ẹ̀rí máa jẹ́ mi rìnṣó, àfi kí ilẹ̀ ó mọ́, káwa náà ṣe kí ni, ká mójú wa, ká mójú ajé kò ní sọ ibi tí a wà yìí. Ibi gangan ni ọ̀rọ̀ yìí ti kọ́kọ́ ní awuyewuye yìí ti kọ́kọ́ wá. Tẹ́ bá wo ilé ẹ̀yìn ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho la wà, ibi fẹ́ǹsì olóyè Sunday Adéyẹmọ Ìgbòho la wà yìí. Ibi gangan làwọn agbébọn yẹn ni wọ́n ti kọ́kọ́ gbìyànjú láti wo ohun tó ń bẹ nínú ilé, láti rí i wípé bóyá èèyàn wà nílé àbí ò sí èèyàn nílé. Ibi ni ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ kó tó di pé àwọn onílé ibi kí wọ́n tó pariwo lé wọn lórí. Ara irinṣẹ́ tí wọ́n lò lẹ́ ń wò yìí, bẹ́ǹchì tí wọ́n fi gun ibi kó tó di wípé wọ́n gbìyànjú, wọ́n gbé bẹ́ǹchì yẹn báyìí. Bí wọ́n ṣe gbé rèé, bá a ṣe bá rèé, wọ́n gun ibi, wọ́n wá gbẹ́sẹ̀ lébi náà fi ráyè na orí sókè, na orí sókè. Àmọ́ torí wípé ìwà dáadáa lẹ̀ṣọ́ ọmọ ènìyàn, ìwà dáadáa tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho ń wù ni ló jẹ́ kí àwọn ará àdúgbò kí wọ́n sáré ta wá lólobó wípé nǹkan báyìí ń ṣẹlẹ̀. Àwọn tó sì wá, wọ́n jẹ́ ẹ̀dá kan tó jẹ́ wípé wọ́n wọ aṣọ dúdú, wọ́n sì lo máàsì, wọ́n fi àǹkárá, wọ́n fi wé láwàní sórí. Kì í ṣe láwàní ni màá pè é, àmọ́ wọ́n wé sórí, wọ́n ra sí tẹ́rẹ́, wọ́n wá wé sórí. So bó ṣe rí nìyẹn. Àwọn ò rí wípé ọmọ ológun ni wọ́n, wọ́n wọ aṣọ bí ọmọ ológun, àmọ́ wọ́n múra gẹ́gẹ́ bí apànìyàn, wọ́n múra gẹ́gẹ́ bí agbanipa, bẹ́ẹ̀ ni wọ́n ṣe múra. Ibí ni ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀ ló ti kọ́kọ́ wáyé. Ẹ bá wo fẹ́ǹsì yìí, ilé olóyè Sunday Ìgbòho ni, ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ibẹ̀ ni ẹ̀yìnkùlé wọn lẹ̀ ń wò yìí, ẹ̀yìnkùlé wọn ni. Ṣé ẹ ti rí iná tó tàn yẹn? Àti inú ilé olóyè Sunday Ìgbòho ló ti tàn. Ṣé ti rí? Bẹ́ẹ̀ yẹn bá ti lè gun bíi, ó ti wọ inú ilé olóyè Sunday Ìgbòho. Ibi tí wọ́n ti kọ́kọ́ gbìyànjú láti wọ inú ilé lélẹ̀ kó tó wá di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ. Ìgbà tí wọ́n ń lọ, tí wọ́n lọ lẹ́yìn tán ti spy tán, tán ti yẹ̀ wò wípé ǹjẹ́ èèyàn wà nínú ilé àbí ò sí èèyàn, tán rí wípé gbogbo oníkúlùkù ti lọ, wọn ò sí níbi ẹ̀yìnkùlé yẹn. Wọ́n wá bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ báyìí. Wọ́n fò sí inú ilé bàbá wa yìí, wọ́n fò sínú ilé yìí, inú ilé tẹ́rí tí mò ń nawọ́ sí, inú ilé yìí. Wọ́n fò sínú ilé yìí, inú ilé yìí. Ìgbà tí wọ́n fò sínú ilé yìí, táwọn yẹn náà pariwo olè, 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 tán pariwo lé wọn lórí. Wọ́n tún gbìyànjú, wọ́n tún fò padà. Torí wípé ìdí tó jẹ́ wọ́n máa ṣe léyìí ni wípé wọ́n mọ̀ pé ilé olóyè Sunday Ìgbòho ní kámẹ́rà. Wọn ò dẹ̀ fẹ́ gba ibi tí kámẹ́rà wà kí a má bàa rí wọn mú. Ìgbà tán fò síbẹ̀ táwọn yẹn pariwo olè, olè, wọ́n tún fò síbí padà. Wọ́n wá fò sínú bí, wọ́n tún fò sínú bí, wọ́n tún fò sínú bí. Ìgbà tán fò sínú bí tán, kò sí nǹkan kan níbẹ̀. Igbó gbunduku ni eléyìí, igbó ni, inú igbó ni ilé yìí eléyìí tí wọ́n fẹ́ǹsì tá à ń wò yìí. Kò sí ẹ̀dá Ọlọ́run kankan tó ń gbé bẹ̀, bẹ́ẹ̀ ni kò sí ilé kankan níbẹ̀. Inú igbó ni. Géètì rẹ̀ lẹ́ ń wò yìí, géètì rẹ̀ lẹ́ ń wò yìí, inú igbó ni. Ìgbà tán fò síbẹ̀ tán tún rí wípé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní pariwo, wọ́n gbìyànjú láti tún fò fẹ́ǹsì padà sí inú ilé kejì lọ́hùn. Ìgbà tán fò fẹ́ǹsì padà sínú ilé kejì lọ́hùn, ọwọ́ àwọn ọmọ security, àwọn ẹlẹ́ṣọ́ ààbò olóyè Sunday Ìgbòho, ọwọ́ wọn ti dùn wọ́n, táwọn náà sì ń ṣe kíni, wọ́n ń gbìyànjú láti sàsálà fún ẹ̀mí wọn. Wọ́n ń gbìyànjú láti sàsálà fún ẹ̀mí wọn, torí pé bá ṣe débẹ̀ yẹn lọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan. Lọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan. Ìbọn tán wá yìn yìí ní kíkankíkan ló jẹ́ kí gbogbo Ará àdúgbò kí wọ́n wá rí i pé lóòótọ́ nǹkan ń ṣẹlẹ̀ ní agbègbè ilé olóyè Sunday Ìgbòho. Ṣe rí ilé tá à ń wò yìí, ilé yìí, inú ilé yìí, wọ́n fò wọnú ilé yìí. Ó ṣe wá láàánú pé gbogbo àwọn tó wà nínú ilé ni wọ́n ti lọ sí ibi iṣẹ́, wọ́n ti lọ sí ibi iṣẹ́. Ìbọn, ìbọn, ìbọn tí èé ṣèbọn kékeré, tí kò kì í ṣe barrel, ìbọn tí olóyìnbó ń pè ní AK-47, irú èyí tí máa ń wà lọ́wọ́ àwọn ọlọ́pàá, irú ẹ̀ ló ń lò. Àwọn ilé yìí bí wọ́n ṣe ń fò káàkiri rèé, bí wọ́n ṣe ń fò káàkiri, àwọn ìrìn àjò wọ́n ṣe ń fò, òun lẹ̀ ń rí yìí. Ilé yìí náà, wọ́n wọnú ilé yìí, wọ́n fò sínú ilé yìí. Bí wọ́n ṣe kúrò nínú ilé yìí látàrí wípé wọ́n ń sá àsálà fún ẹ̀mí wọn, bí wọ́n ṣe fò kúrò nínú ilé eléyìí, bí wọ́n ṣe fò kúrò nínú ilé eléyìí, wọ́n fò kúrò nínú ilé eléyìí, wọ́n wá bọ́ sí ilé tó tì wá ń bí ni wọ́n bọ́ sí, wọ́n bọ́ sí inú ilé tó tì wá ń bí. Ó dàbí pé a rí àwọn èèyàn nínú ilé tá a lè bi wọ́n léèrè.
Tí mò ń béèrè lọ́wọ́ tẹ́ni dá mi lóhùn pé wọ́n ti bọ́ sẹ́yìn bẹ́ẹ̀.
Inú ilé yìí ni wọ́n fò sí kó tó di pé wọ́n wá fò sínú ilé ń bí. Nígbà tán rí i pé ọwọ́ pálábá wọn, wọ́n rí i pé ọwọ́ pálábá wọn ti ṣẹ́gi, wọ́n rí i pé ọwọ́ pálábá wọn ti ṣẹ́gi. Fún ìdí èyí, ẹ jẹ́ ká gbìyànjú bóyá lè.
Sọ̀rọ̀ lánàá tí mò ń bá wọn tó ń sọ pé wọ́n bọ́ sẹ́yìn bẹ́ẹ̀ ni.
Ẹ káàsán ma, ẹ káàárọ̀ ma. Yes ma.
Ẹ má kà á.
Wọ́n ní fídíò ju yín, wọ́n ní fídíò ju yín, ẹ má worry.
Full security purpose.
Wọ́n ní fídíò ju yín.
Ẹ káàsán ma.
Ẹ rọra sà.
Yes ma.
Ẹ káàsán.
Yes ma. A gbọ́ wípé àwọn agbébọn tí wọ́n gbìyànjú láti wá ṣọṣẹ́ nílé olóyè Sunday Igboho, àmọ́ tí agbára àwọn ẹlẹ́ṣọ́ ẹ̀ṣọ́ tó ń sọ olóyè Sunday Igboho ó ju tiwọn la gbọ́ pé wọ́n fò sínú ilé yín bí náà.
Bó ṣe jẹ́ ni pé ní òru yẹn nílé kejì ń bí tó báyìí tó ṣẹlẹ̀ ni pé ní òru yẹn, èmi náà gbọ́ ariwo àwọn neighbor mi bí tí wọ́n pariwo olè, olè, olè.
Ojú yín
So daddy kejì náà, àwọn náà gba ariwo olè. Èmi bọ́ síta ni mo dúró sí pálọ̀. So pálọ̀ yẹn tí mo dúró sí lèmi ń gbọ́ tí ẹnìkan yin ìbọn níwájú ta pé ibo ni wọ́n wà, ibo ni wọ́n wà. Wọ́n sọ fún wọn pé mo ti wà lẹ́yìn ìkùlé ọ̀dọ̀ wa. Tó sọ báyìí ni daddy yẹn wá gun orí fence ọ̀dọ̀ wa, wọ́n taná wo gbogbo inú igbó yẹn, wọ́n dàbọn bobẹ̀. So kò jẹ́ tí a rí mọ́.
Ẹ ṣé gan ni. Ìrí tẹ̀yìn wá rí wọn, ǹjẹ́ wọ́n jọ ọmọ ológun?
Aṣọ black ni wọ́n wọ̀.
Aṣọ dúdú lán wọ̀?
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn tó túmọ̀ sí pé kì í ṣe pé aṣọ ọmọ ológun ló wà lọ́rùn wọn.
Ṣé mọ̀ pé òru ni, mi lè sọ pé ọmọ ológun ni, mi lè sọ pé àwọn adigunjalè ni, nígbà yẹn pé òru ni.
Òru ò sí mẹ́ni ọ̀wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Òru là á ṣèkà. Ẹ ṣé gan ni ìyá wa, a dúpẹ́ lọ́wọ́ yín gan ni o. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni mà. Ìṣọ̀kan Ọmọ Oòduà TV náà lẹ lórí ọ̀fẹ́ láti máa wò wáyìn. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn láti ẹnu àwọn aráàlú. Ẹ̀yin náà gbọ́ lóru? A kàn fẹ́ kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ ni, àfojú yín hàn. Ẹ kí ni bó lẹ ṣe rí? Ǹjẹ́ ṣé ìró ìbọn lẹ gbọ́?
Ìró olè lèmi kọ́kọ́ gbọ́. That was 2 o'clock. So mo kàn gbọ́ olè, olè, olè. Ah, tí mo ṣe dìde nìyẹn pé ah, olè kẹ. I even thought it's the second house beside us. Mo wá pe àwọn ẹni yẹn pé ṣé kì í tún ṣe lẹ́yìn ni wọ́n tún wá ṣá, because wọ́n sì wá síbẹ̀ ní last year lọ́dọ̀ àwọn ẹni yẹn. So wọ́n wá ní rárá. Bá a ṣàṣetún gbàtà tẹ̀ máa gbọ́ bí àwọn Ìgbòho people wọ́n ṣe wá rescue ni wọ́n ṣàǹsáré, wọ́n lé wọn ọ̀dọ̀ wọn bíbẹ̀ yẹn, space wà ń bẹ̀. So wọ́n wọ gbogbo non completed building yẹn, wọ́n dàbọn gidi bolẹ̀ pé bóyá wọ́n tẹ̀lé rí wọn. Wọ́n lé wọn, but mi rò pé wọ́n rí wọn mú.
Ẹ ṣé gan ni. Ẹ̀yin èèyàn wa nílẹ̀ káàárọ̀ òjíire, ọ̀rọ̀ yìí lẹ ti gbọ́ yìí wípé àwọn agbébọn Wọ́n wá sí ilé olóyè Sunday Ìgbòho, àmọ́ gúdúgúdú lolóyè Sunday Ìgbòho tí ò fi gbà kankan túra lẹ̀. Àwọn náà bá ń tójú wọn lọ, àmọ́ ká ṣáà máa dúpẹ́, wọn ò rí èèyàn kankan ṣe léṣe, àmọ́ nǹkan bà wọ́n, nǹkan bà wọ́n tó wá. Àwọn tó wá náà ò ní gbàgbé ọjọ́ ìní ní déédéé aago 1:30 wípé àwọn ṣì rìn wá sí ilé olóyè Sunday Ìgbòho. Ẹ wọnú igbó yìí, ìgbà tán kúrò nínú ilé ìyá, inú ilé tá a ti sọ̀rọ̀ tán sìn, ibi tán, ibi inú fẹ́ǹsì ìyá yìí, iná tó fò jáde padà. Ìgbà tán fò fẹ́ǹsì yìí jáde padà náà wá wọnú igbó yìí. Ìgbà tán fò fẹ́ǹsì jáde padà, inú igbó yìí náà wọ̀, wọ́n wọ inú igbó yìí, lẹ́yìn tó túmọ̀ sí pé kì í ṣe pé àwọn adigunjalè ni wọ́n, àwọn agbanipani, àbá tún lè pè wọ́n ní jàǹdùkú, jàǹdùkú, a tún lè pè wọ́n ní jàǹdùkú, torí wípé kíni, aṣọ dúdú ni wọ́n wọ̀, wọ́n sì fi àǹkárá wọ́n fi wé orí, bẹ́ẹ̀ wọ́n sì lo máàsìkì. Ibi tí nígbà tí wọ́n kúrò lórí inú ilé yìí tí wọ́n fò fẹ́ǹsì padà, ibi tí wọ́n wọ̀ ní, ibi tí wọ́n wọ̀ ní. Ìṣọ̀kan Ọmọ Oòduà TV, ẹ máa bá wa share ẹ̀.
Wọ́n dé yìí náà bí. Àwọn aláwọ̀ rescue yín lóru. À ń sára ṣe interview káàkiri àdúgbò ni. Àti dọ́dọ̀
Sáà lè wá.
Torí pé àwọn ibi tí a rí.
Káàkiri ni. Àjẹkó lọ́dọ̀ wọn, àjẹkó lọ́dọ̀ wọn bí náà ni.
Mi ì mọ ibi tí wọ́n gbà wọlé. Ẹ jẹ́ ẹ má kámẹ́rà mi.
Irọ́ irọ́, ọ́díò ni.
Ẹ.
Ṣé wọ́n
Torchlight sí mi lójú ni. Mo wá rí i pé kò ń ṣàwọn, mo wá pariwo mania. Pé mo rí yọ̀. Làwọn náà wá pariwo olè. Àmọ́ nígbà tí ó máa gba bí yìí, mi ì mọ bóyá bí yìí gangan ló wá gbà tó fi fò jáde. Ìgbà tó máa ṣàgbà dádì yìí, wọ́n rí gangan ibi yìí ló wọ̀, ibi tó sáwọ̀ nìyí.
Ǹjẹ́ wọ́n ní ṣé múra wọn jọ tọmọ ológun?
No, mi lè dáhùn. Dádì gangan tí wọ́n rí, tó rí pé bí ló wọ̀, àwọn ló lè mọrú bó ṣe ga, bó ṣe rí. So èmi ò lè dáhùn ẹ̀.
Ẹ ṣé gan ni mà. Ẹ kì í sì ṣe pé bóyá ẹ gbọ́ pé wọ́n jalè ń bì kankan.
No sound, no sound. Move close, move close. Mic there.
No. Ṣé lè níyì?
Wọ́n jalè. Bẹ́ẹ̀ ni.
Ṣé lóòrù mọ́jú? Wọn ò jáde, àmọ́ ṣé rí wọ́n ti wálé wa náà rí lọ́sàn-án tí wọ́n fọ́ lé wa yìí. Ojú wíńdò yẹn náà ni wọ́n gbà wọlé. Ọ̀sán gangan nìyẹn, ní nǹkan bíi 6 years ago, 6 years sí 7 years tí wọ́n wá, wọ́n wọ́ gbogbo ẹrù wa, aṣọ wa, òun ni wọ́n kó nígbà yẹn.
Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé gan ni. Ah, Ìṣọ̀kan Ọmọ Oòduà TV, ṣe ti rí báyìí pé tá a bá sọ wípé ń jó, ẹ sọ pé ká lọ rèé.
Pé ṣé wọ́n sì ń gbọ́ wa? Torí wọ́n sọ pé no sound.
Ṣe ṣì ń gbọ́ wa báyìí? Ṣe ń rí wa gbọ́ ketekete? Ṣe ń gbọ́ wa? Bẹ́ẹ̀ bá gbọ́ wa mọ́, ẹ jẹ́ ká mọ̀, torí kẹ́ ẹ lè gbọ́ wa làwa ṣe wà fún yín, torí kẹ́ ẹ lè bá gbọ́ wa ní làwa ṣe wà fún yín. Àwọn pásítọ̀ tó jẹ́ wípé ńgbà tí wọ́n kúrò nínú ilé yìí, àwọn pásítọ̀ tó jẹ́ wípé ìgbà tí wọ́n kúrò nínú ilé ní ẹ̀yìn inú fẹ́ǹsì yẹn tán wọnú ilé uncompleted yìí, àwọn pásítọ̀ tí wọ́n lórí ọ̀fẹ́ láti tún rí wọn, láti tún rí wọn, ẹ̀ a fẹ́ kàn sọ́dọ̀ wọn tá a bá máa bá wọn nílé, tí bàbá pásítọ̀ bá tí ì jáde, tí bàbá pásítọ̀ bá tí ì jáde. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé Ìṣọ̀kan Ọmọ Oòduà TV àti sọ fún yín pé àwa ò ní bá yín rèrà tí ọ̀lọ́mọnú, a ní rí dúdú ká sọ fún yín pé funfun ni, a sì ní rí funfun ká pè ní dúdú fún yín. Àìmú ìdàndàn, àìsí ìparọ́, bọ́ bá ṣe rí gẹ́lẹ́ ńlá sọ. Àwọn ilé tí àwọn ará bí wọ́n ṣe ń fò sínú ilé kan sí kejì, òun lẹ́ ń lórí ọ̀fẹ́ láti máa rí àwọn ilé yẹn, láti rí wípé àwọn sàsálà fún ẹ̀mí wọn nígbà tí ọwọ́ àwọn ọmọ ẹlẹ́ṣọ́ olóyè Sunday Igboho tó ti ju tiwọn lọ. Àwọn tó wà yìí ṣe adigunjalè, àwọn agbénipa ni wọ́n, àwọn agbanipa tí wọ́n máa ń rán sí èèyàn pé kán lọ rèé gbẹ̀mí èèyàn, àwọn ni. Tó tábà àti ní ìfẹ́kọ̀ tanná fúnra wa, tá a bá sọ pé àwọn ọmọ ológun ni, ǹjẹ́ wọ́n jẹ́ ọmọ ológun bí? Ṣé wọ́n jẹ́ ìránṣẹ́? Wọ́n jẹ́ ọmọ ọlọ́pàá? Ẹ máa bá mi ká lọ nígbà tí màá jókòó sórí ètò fún bí ìṣẹ́jú 15. Ìṣọ̀kan Ọmọ Oòduà TV láwàá lẹ́ẹ̀tí lórí ọ̀fẹ́ láti máa gbọ́ mi àti láti máa wò mí kétékété. Mo ti padà sínú stúdíò láti ṣètò fún bí ìṣẹ́jú bíi mélòó kan kó tó di wípé màá mọ̀ tàtà pésẹ̀ pẹ̀lú yín. Àníṣẹ́, kí nìdí pàtàkì tí ẹ fi ń lépa ẹ̀mí olóyè Sunday Ìgbòho? Èmi sì lórí ọ̀fẹ́ láti sọ fún wa wípé pẹ̀lú ń tá a rí, àwọn agbébọn ni tí a mọ̀ sí gunmen ní èdè olóyìnbó. Àwọn agbébọn ní làwọn tó wá tá a mọ̀ sí gunmen ní èdè olóyìnbó, torí wípé a lè sọ pé ọmọ. Àmọ́ ṣé ẹ ti ń gbọ́ mi báyìí? Ṣé ẹ ti ń gbọ́ mi? Ṣé ẹ ti lórí ọ̀fẹ́ láti máa gbọ́ mi báyìí? No sound, no sound náà làwọn èèyàn. We can't hear. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti ń gbọ́ mi? Ha, we can't hear you again. Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí? Ha, no voice bó o. Ìṣọ̀kan Ọmọ Oòduà TV. Ṣé ẹ ti ń gbọ́ mi? Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí? We can hear now. I'm hearing you now. Ẹ ṣé gan ni. Fún àníṣẹ́, wọ́n wọ aṣọ dúdú. Aṣọ dúdú ni wọ́n wọ̀. Wọ́n dẹ̀ lo mask torí èmi rí wọn ní òru. Èmi rí wọn ní òru. Wọ́n wọ aṣọ dúdú, wọ́n lo mask. Bẹ́ẹ̀ wọ́n dẹ̀ fi àǹkárá wọ́n fi yí orí. Ibi ìlàkàkà tá a ti ń lé wọn, Láti mú wọn tá à ń jọ ń léra wa ni wọ́n ti ń bẹ́ látòrí fẹ́ǹsì kan bọ́ sí míì. Ní àwọn fẹ́ǹsì tẹ̀ ń rí tá à ń lọ sí ojúlé sí ojúlé láti fi máa hàn yín bó ṣe lọ pẹ̀lú ìbọn gidi lọ́wọ́, pẹ̀lú ìbọn gidi ni wọ́n gbé lọ́wọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìn kàkàkàkàkàkàkà tí wọ́n yìnbọn. Wọ́n sì ṣe ń bẹ́ sínú ilé kan sí ìkejì. Iná lẹ lórí ọ̀fẹ́ láti rí ilé yẹn. Àwọn tó jẹ́ onílé lẹ rí tí wọ́n bá wa sọ̀rọ̀, àmọ́ tí wọn ò fẹ́ fi ojú wọn hàn torí wípé kíni, àmọ́ ẹni nínú ẹni, àmọ́ èèyàn nínú ènìyàn, wọn àmọ́ irú èèyàn tá a jẹ́ ni ò jẹ́ kí wọ́n lè gbà ká record ojú wọn. Ẹ dẹ̀ mọ̀ wípé ń tà ń ṣe gbogbo àgbáyé ló ń wò ó, kó má di pé wọ́n padà lọ rèé fàbọ̀lé àwọn ẹni ẹlẹ́ni lórí. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé voice nìkan ò ní wọ́n jẹ́ ká pick, voice nìkan ò ní wọ́n jẹ́ ká pick. Ah, ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrì, ẹ̀yin ọmọ kóòtù òjìbí, ẹ̀yin ọmọ odù tó dá ìwà, kí ni ẹ̀ṣẹ̀ olóyè Sunday Ìgbòho gangan? Ǹjẹ́ olóṣèlú ló rán wọn wá ni? Ṣé ìjọba ló rán wọn wá ni? Ta gẹ́gẹ́ ló rán wọn wá? Ǹjẹ́ àwọn abínú ẹni tí ń bínú ilẹ̀ káàárọ̀ òjìrè, àwọn wo ló rán wọn wá? Ẹ dúró ná, kí ni tí ń ṣẹlẹ̀ gan-an? Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, lára ètò ààbò tá a ló ti mẹ́hẹ, lára ètò ààbò tí ò sí mọ́ ńlẹ́lẹ́yìí o. Àwọn eléyìí ò kì í ṣe ọlọ́pàá, wọn kì í ṣe DSS, wọn kì í ṣe army, àmọ́ agbanipa ni wọ́n. Wọ́n wọṣọ dúdú, wọ́n lo mask, wọ́n dẹ̀ lo àǹkárá. Àǹkárá tán lò ó jẹ́ àǹkárá tó ṣe é dámọ̀ dáadáa. Àǹkárá tó ṣe é dámọ̀ dáadáa ó ní wọ́n lò. Àǹkárá tó ṣe é dámọ̀ dáadáa ó ní wọ́n fi wé orí wọn, wọ́n dẹ̀ lo mask. Àwa fojú rí wọn, a bọ́ síta nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, àjọ lé wọn ni. Ẹni pé ńgbà tí mo parí tá a lé wọn tán, mo padà wá sórí ètò, mo dẹ̀ ṣàlàyé fẹ̀yìn èèyàn pé bó ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ṣe ń lọ rèé o. Wípé àwọn tó wá àpèjúwe wọn rèé, bí wọ́n ṣe rí leléyìí. Àmẹ́ni tó rán wọn, ó kù sọ́wọ́ onítọ̀hún, ó kù sọ́wọ́ àwọn tí wọ́n rán. Ẹ̀rí máa jẹ́ mi rìnṣó, òun ni àwọn nǹkan tá a ti fi hàn yín. A ti fi ẹ̀rí máa jẹ́ mi rìnṣó, a ti fi hàn yín. Èmi wá rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kí á jí gìrì sí ojúṣe wọn, kí á jí gìrì sí ọ̀rọ̀ ètò ààbò. Ọ̀pọ̀ èèyàn lóru yẹn tí ẹ wà ní gbogbo agbègbè lẹ́ ń tẹ́tí sí ohùn ìbọn, lẹ́ ń tẹ́tí sí tí ẹ sì ń gbọ́ ohùn ìbọn. Àwọn èèyàn bèrè pé ṣé kò sí fídíò ni? Bẹ́ẹ̀ yẹn bá wà lójú ogun, kò ṣeé ṣe kéèyàn ṣe fídíò, kò pọ́síbù láéláé, àfi tó bá jẹ́ wípé a fẹ́ mú ìdàndán ló kù. Èèyàn ò lè máa rìkọ́ọ̀dù ní ojú ìbọn, kò ṣeé ṣe. Ìdí nìyí tá a fi wá ń bẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ẹ ṣèwádìí tó tó lórí ọ̀rọ̀ yìí. Àwọn wo ló wà nídìí ẹ̀? Fẹ́ẹ̀sì tí wọ́n wọ̀, wọ́n ti wọ̀ lọ ìlú kan rí. Wọ́n wọ fẹ́ẹ̀sì tán wọ̀, wọ́n wọ̀ lọ ìlú kan ní kò pẹ́ kò pẹ́ yìí. Àǹkárá bá wé sórí, wọ́n mú àǹkárá yẹn fún ètò kan ní kò pẹ́ kò pẹ́ yìí. Àǹkárá tán wé sí orí, wọ́n lo àǹkárá yẹn ní kò pẹ́ kò pẹ́ yìí, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa, wọ́n lọ rèé fi ṣe nǹkan kan ní ìlú Òṣogbo. Àǹkárá tí wọ́n wé sórí, wọ́n mú àǹkárá yẹn, wọ́n lọ rèé fi ṣe ètò kan ní ìlú Òṣogbo ní kò pẹ́ kò pẹ́ yìí.
Vest tí wọ́n dẹ̀ wọ̀, vest dúdú tí wọ́n wọ̀, wọ́n lo vest yẹn náà ní ọjọ́ kan náà. Lẹ́yìn tó túmọ̀ sí pé táwa bá ń sọ̀rọ̀, a máa mú ẹ̀rí máa jẹ́ mi rìnṣó wá. Èmi ò ní bọ́ sórí ètò láéláé kí n bá yín sọ nǹkan tí mi ò rí. Nǹkan tí mo rí ò ní mo sọ. Torí pé mo wà ń bẹ̀. A lọ sí ìpínlẹ̀ Èkó lánàá lọ ṣe rálì. A dẹ̀ dé padà ní bí ọwọ́ aago 10 mi lè lọ lé mi. Mo ní láti sùn sílé olóyè. Kó tó di pé ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ tán jí mi pẹ́pẹ́pẹ́ ní déédéé aago 1 ọkọjá 30 ìṣẹ́jú. Èmi ò rí àwọn ọmọ ológun, bẹ́ẹ̀ mi ò rí ọlọ́pàá, mi ò rí DSS, àmọ́ mo rí àwọn tó wọṣọ dúdú. Àwọn tó wọṣọ dúdú tí wọ́n dẹ̀ fi àǹkárá ta bátànà orí wọn, tí wọ́n dẹ̀ lo mask. Àwa ò ní pa irọ́ kankan fúnra wa, òótọ́ ọ̀rọ̀ tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ là á sọ. Èmi wá rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ẹ ṣèwádìí lórí ọ̀rọ̀ yìí, torí irú rẹ̀ ọ̀gbọ́n lọ máa tẹ̀síwájú. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ bá rántí tẹ̀dẹ̀ gbàgbé bí wọ́n ṣe lọ rèé sun ilé olóyè Sunday Ìgbòho níná níjọ́ kínní àná náà rèé. Irú rẹ̀ náà wọ́n tó fẹ́ ṣe ní òru èní. Tọ́lọ́run ọ̀gbà fún wọn. Ọlọ́run ló ní kí bàbá wa Sunday Ìgbòho ọmọ sun àsùnpìyè. Ọlọ́run ló ní kí ọmọ sun àsùnpìyè. Sẹ́ẹ̀sì mọ̀ pé gbogbo ẹni tí bá ń wálé alágbára kọ́lé èèyàn máa ń challenge. Eh? Ìṣọ̀kan Ọmọ Oòduà TV lẹ́tí lórí ọ̀fẹ́ láti máa gbọ́ wa. Ìyẹn ni update káàrí mú wá lórí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ìṣọ̀kan Ọmọ Oòduà TV náà la wà ìtẹ́tí lórí ọ̀fẹ́ láti máa gbọ́ wa. Aṣọ dúdú náà wọ̀, wọ́n dẹ̀ lo mask. Wọ́n dẹ̀ fi àǹkárá, wọ́n fi téèpù orí. Wọ́n dẹ̀ kó ìbọn onírúurú, wọ́n kó dání.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.